Ní apá kìíní ìtàn yìí ló fi yé wa pé látọwọ́ Katapa ni ikú Bahubali ti wá. Ọkùnrin náà tẹ̀síwájú láti sọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan. Lẹ́yìn tí yèyé ọba yan Bahubali pé òun ìtẹ́ ọba tọ́ sí, ó yan Katapa bí olórí ẹ̀ṣọ́ ọmọ ogun Mahishmati. Mahishmati a máa ṣe ètùtù fún ọba tí ó bá ṣẹ̀fẹ̀ jẹ. Gẹ́gẹ́ bí ipò yèyé ọba Sivagami, òun ni yóò gbé ẹbọ náà wọ́de láì wọ bàtà. Èyí ni ó ń ṣe lọ́wọ́ nígbà tí àwọn erin tí wọ́n tò kalẹ̀ fún ayẹyẹ náà bẹ̀rẹ̀ sí ní ṣe jàgídíjàgan. Èyí fa rúkèrúdò tí ń mú àwọn èèyàn máa sáká. Ọ̀kan lára àwọn erin yìí ń sábọ̀ wá bá Sivagami, àmọ́ Bahubali fi ọgbọ́n orí rẹ̀ dí ẹranko náà lọ́wọ́. Lẹ́yìn náà ló mú orí erin náà wálẹ̀. Báyìí ni Sivagami gbé ẹbọ náà dédìí òrìṣà. Bahubali náà ṣe gbogbo ohun tó yẹ kí ó ṣe pẹ̀lú òrìṣà náà. Bahubali fi ìdí tó fi gbọ́dọ̀ jọba múlẹ̀ dáadáa. Lẹ́yìn tó ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba tó yí Mahishmati ká, àwọn ará ìlú fẹ́ràn Bahubali gidi gan ni. Àmọ́ Bijjaladeva, bàbá Bhallaladeva tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Bahubali, kì í dunnú sí bí Bahubali ṣe ń rí ojú rere àwọn aráàlú náà, torí èrò ọkàn rẹ̀ ní pé ọmọ tòun Bhallaladeva ló yẹ kó jẹ ọba. Torí ìpèníjà ara Bijjaladeva ni ò jẹ́ kí ó jọba nígbà tí bàbá Bahubali jọba. Ní èsì tí bàbá Bahubali sì ti papòdà, ó wu Bijjaladeva láti jẹ́ kó jẹ́ ọmọ rẹ̀ Bhallaladeva ni yóò jọba náà. Nígbà tí Katapa sọ fún Bijjaladeva pé kí ó máa múra fún bí Bahubali yóò ṣe borí àpèrè bàbá rẹ̀, ọ̀rọ̀ yìí bí Bijjaladeva nínú. Ó fi ìbínú gbá ògiri fọ́. Katapa wò sùn, ó sọ fún un pé kì í ṣe pé torí ọwọ́ rẹ̀ tó rọ ni ò fi jọba o, àmọ́ torí ọpọlọ rẹ̀ tí ò pé rárá, torí kò pójú òṣùwọ̀n nínú ọgbọ́n ìmọ̀ àti òye láti jọba. Nígbà tí àsìkò tó, èyí ọba sọ fún Bahubali pé ó ní láti mọ gbogbo agbègbè tó fẹ́ jọba lé lórí. Látàrí èyí, Katapa mú ká gbogbo agbègbè náà ní ẹyọ kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n fi dé ibi odò kan, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ òkú ará ìlú nínú omi náà. Bahubali bi Katapa ohun tí ó ṣẹlẹ̀. Katapa ní àwọn jàǹdùkú ọlọ́ṣà ló wá ṣọṣẹ́ nílùú náà, tí wọ́n sì da àwọn òkú àwọn tí wọ́n pa sínú omi yìí. Bí àwọn méjèèjì ṣe ń tẹ̀síwájú ni wọ́n pàdé ọmọọba ìlú Kuntala tí ń jẹ́ Devasena. Kò pẹ́ ní àwọn jàǹdùkú ọlọ́ṣà kó jàǹbá wọ ìlú náà. Báyìí ni àwọn ọmọ ìlú Kuntala kojú àwọn jàǹdùkú yìí. Bahubali pẹ̀lú Katapa ran ará ìlú náà lọ́wọ́ láti ṣẹ́gun àwọn ọlọ́ṣà náà. Ọmọọbabìnrin Devasani jà fitafita, ó pa ọ̀pọ̀lọpọ̀ nú àwọn jàǹdùkú yìí. Bí ọmọọbabìnrin náà ṣe ń jà ní ó jẹ́ ìyàlẹ́nu fún Bahubali. Ó fìgbà kan wò ó títí, kò mọ̀ pé ọwọ́ àwọn ọ̀tá ti mú Katapa. Ó kù díẹ̀ kí wọ́n pa Katapa ní òun náà ṣẹ́ igi kan tó sì wó pa àwọn tó mú Katapa mọ́lẹ̀. Bahubali yóò fẹ́ Devasani gidi gan ni. Katapa mọ̀ sí èyí. Báyìí ló gba Bahubali nímọ̀ràn pé kó díbọ́n bí aláìní tí àwọn èèyàn rẹ̀ ti ta dànù. Lẹ́yìn tí wọ́n ṣàlàyé bí wọ́n ṣe jẹ́ fún Devasena, ó gbà láti gba Bahubali àti Katapa gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ láàfin. Èyí mú Bahubali ráàyè àti súnmọ́ Devasena dáadáa. Ìròyìn bí Bahubali pẹ̀lú Katapa ṣe ń ṣe ní ìjọba Kuntala kan sí Bhallaladeva. Ó wo àwòrán obìnrin tó lè mú kí Bahubali sọra rẹ̀ di èèyàn lásán. Ẹ̀wẹ̀, àwòrán ọmọbabìnrin Devasena náà wọ Bhallaladeva lójú. Báyìí ni òun náà bẹ̀rẹ̀ sí ní yóò fẹ́ ọmọbìnrin náà. Ó ní kí àwọn ẹ̀ṣọ́ òun ṣe àwòrán Devasena tó tóbi. Nígbà tí Bhallaladeva sọ fún yèyé ọba Sivagami nípa eré ìfẹ́ tí òun ní sí Devasena, ó fi àṣẹ sí pé kí Bhallaladeva máa fẹ́. Lẹ́yìn náà ni yèyé ọba rán àwọn ẹ̀ṣọ́ ọba lọ sí ìjọba Kuntala láti lọ jẹ́ṣẹ́ pé Bhallaladeva fẹ́ fẹ́ ọmọọba ìjọba náà. Nígbà tí ẹ̀ṣọ́ Mahishmati máa fi jẹ́ṣẹ́ náà fún Devasena, ó jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ìgbéraga. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ohun àmúṣọrọ̀ ní Devasena pẹ̀lú ìjọba Kuntala yóò jèrè tó bá gbà láti fẹ́ Bhallaladeva. Èyí bí Devasena nínú. Báyìí ló rán ẹ̀ṣọ́ náà padà pé kí ó sọ fún yèyé ọba tó rán níṣẹ́ pé òun kọ̀ láti fẹ́ ẹni tó fẹ́ jẹ́ kí òun fẹ́, torí gbogbo ohun àmúṣọrọ̀ tí ẹ̀ṣọ́ náà wá sọ̀rọ̀ nípa òjò òun lójú. Èsì yìí bí yèyé ọba Sivagami nínú gan gidi ni. Ó pa láṣẹ fún Bahubali pé kó kógun ja ìjọba Kuntala. Bhallaladeva ní èyí yóò ṣòro ṣe fún Bahubali nìkan torí ó súnmọ́ ìjọba Kuntala. Àmọ́ yèyé ọba fárígá, ó ní kí Bahubali lásán ṣígun ja ìjọba Kuntala náà, kó sì mú ọmọbìnrin tó yájú sí òun yìí wá bá òun láàfin. Katapa mú èrò yìí tó Bahubali létí. Bí ó ṣe ń ṣe èyí ni wọ́n gbé èrò fèrè ogun níta ààfin náà. Àwọn ọmọ ogun Mahishmati ló dé yìí. Bahubali sọ èyí fún ẹ̀gbọ́n Devasena, Kamara, ohun tó fẹ́ ṣẹlẹ̀. Àmọ́ Kamara ò kọ́kọ́ gbàgbọ́ àfìgbà tí àwọn ọmọ ogun náà kọlu àwọn ẹ̀ṣọ́ tó wà láàfin. Báyìí ni Bahubali ràn Kuntala lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó ń jà lẹ́gbẹ̀ẹ́ Devasena. Katapa náà ràn Kuntala lọ́wọ́ láti borí àwọn ọmọ ogun tí ó wá láti Mahishmati. Lẹ́yìn tí wọ́n ṣẹ́gun àwọn ọmọ ogun yìí, Devasena pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ lu Bahubali lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ ni àwọn ará ìlú Kuntala gbóríyìn fún òun àti Katapa. Báyìí ni Katapa kúkú lo àkókò yìí láti ṣíṣọ lójú eégún. Ó sọ fún ẹ̀gbọ́n Devasena pé Bahubali nífẹ̀ẹ́ Devasena. Inú ọmọbìnrin náà dùn sí ohun tí wọ́n ń sọ yìí. Lẹ́yìn náà ni ẹyẹ kan fò wá láti jíṣẹ́ tí yèyé ọba Sivagina rán sí Bahubali pé kí ó mú Devasena wá síjọba Mahishmati kóun lè fi ìyà jẹ. Àmọ́ ọ̀nà kan ṣo tí Bahubali lè fi jẹ́ iṣẹ́ yìí tó sì lè mú Devasena tẹ̀lé rẹ̀ ni pé ó sọ irú èèyàn tí òun jẹ́ gan-an. Báyìí ló jẹ́ kí wọ́n mọ̀ pé òun ni ọba tí ó fẹ́ jẹ ní ìjọba Mahishmati. Èyí mú kí gbogbo àwọn tí ó wà níbẹ̀ wólẹ̀ tí wọ́n sì ń júbà rẹ̀. Lẹ́yìn náà ni Bahubali kọnu ìfẹ́ sí Devasena. Ó lóun ó tọ́jú rẹ̀. Devasena sì gbà sí i lẹ́nu. Báyìí ló mú Devasena lọ sí ìjọba.
Ọba Mahishmati gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà rẹ̀. Nígbà tí wọ́n dé ìjọba Mahishmati tí yèyé ọba Sivagami gbọ́ ohun tí Bahubali ń sọ nípa fífẹ́ Devasena, yèyé ọba fárígá. Ó ní kí Bahubali mú ọ̀kan nínú kí ó jẹ ọba Mahishmati àbí kí ó fẹ́ Devasena. Láìrò lẹ́ẹ̀mejì, Bahubali ní òun ó fẹ́ Devasena. Èsì yìí bí yèyé ọba Sivagami nínú. Báyìí ló pa á láṣẹ kí àwọn afọbajẹ bẹ̀rẹ̀ ètò bí wọ́n ṣe fi Balaladeva jọba. Lẹ́yìn gbogbo ètò, Balaladeva di ọba ìjọba Mahishmati tí Bahubali sì di akọgun ẹ̀ṣọ́ ọmọ ogun Mahishmati. Àmọ́ o, bí ó tilẹ̀ jẹ́ pé Bahubali kọ́ ni ọba, ìfẹ́ tí àwọn ará ìlú ní sí túbọ̀ ń gbilẹ̀ sí i ni. Bẹ́ẹ̀ ló ń gbalì ju Balaladeva tó jẹ́ ọba lọ gan-an. Àwọn ará ìlú sì túbọ̀ ń kórìíra ọba Balaladeva ni. Ọba náà sì mọ̀ ń pa èyí. Àmọ́ èyí kò ní kó fi ipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ọba o. Lọ́jọ́ ayẹyẹ láàfin tí Devasena ń gba ẹ̀bùn lóríṣiríṣi látàrí pé ó ń retí ọmọ, Devasena kéde Katapa gẹ́gẹ́ bí bàbá atọ́nà fún ọmọ rẹ̀ tí ń retí. Èyí múnú Katapa dùn torí ohun tó yà á lẹ́nu gidi gan ni. Àmọ́ ní ọjọ́ kan náà yìí ni ọba Balaladeva rọ Bahubali lóyè. Ó fi Setupati rọ́pò rẹ̀. Ó ní ìdí ni pé kí Bahubali bá a lè ráyè dáadáa láti lè wà pẹ̀lú ìyàwó rẹ̀ tó wà nínú oyún. Bahubali ò wulẹ̀ jàǹpátá, ó gbà sọ́ba lẹ́nu láti fipò náà sílẹ̀. Ohun tí ń ṣẹlẹ̀ láàfin yóò dùn mọ́ Devasena nínú. Ó kan ara mọ́ yèyé ọba Sivagami pé ó kàn ń wòran bí òpònú ni bí ọba Balaladeva ṣe ń ṣe agbára lò. Lẹ́yìn náà ni Devasena bí ọkọ rẹ̀ pé kó jẹ́ kí àwọn jà gba ìjọba lọ́wọ́ Balaladeva torí kò tọ́ sí i rárá. Nígbà ó yá, Devasena rí Setupati níbi tí ó ti ń ṣe àwọn obìnrin kúmọkùmọ. Báyìí ni Devasena fi idà gé ìka ọwọ́ Setupati. Ọ̀rọ̀ yìí déwájú yèyé ọba Sivagami. Lẹ́yìn ìgbà tí Bahubali náà débẹ̀, Devasena ṣàlàyé ohun tí Setupati ń ṣe sí òun tó bí òun nínú. Àmọ́ Setupati tún sẹ́ níwájú yèyé ọba Sivagami, ó sì tún parọ́ mọ́ Devasena. Èyí bí Bahubali nínú. Báyìí ni ó bẹ́ orí Setupati kalẹ̀. Èyí mú yèyé ọba Sivagami pa á láṣẹ kí Bahubali pẹ̀lú ìyàwó rẹ̀ Devasena pé kí wọ́n jáde kúrò nínú ìlú fún àwọn. Bahubali pẹ̀lú ìyàwó rẹ̀ ń gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ láàrin àwọn ará ìlú torí wọ́n tilẹ̀ fẹ́ràn Bahubali láti ilẹ̀. Èyí sì tún bí ọba Balaladeva nínú. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ a máa péjọ wo irú ìgbésí ayé àlàáfíà tí Bahubali ń gbé láàrin àwọn ará ìlú. Nígbà ó yá, Bijaladeva, bàbá ọba Balaladeva, tán ẹ̀gbọ́n Devasena Kamara pé kí ó ran òun lọ́wọ́ láti pa ọba Balaladeva kí ó lè jẹ́ kí Bahubali, ìyẹn ọkọ àbúrò rẹ̀, lè jọba ní ìjọba Mahishmati. Lẹ́yìn tí ó tán wọnú yàrá Balaladeva ni àwọn ẹ̀ṣọ́ yọ sí Kamara. Báyìí ni wọ́n pa Kamara nípakúpa. Ẹ̀yìn èyí ni Bijaladeva parọ́ fún yèyé ọba Sivagami pé Bahubali ló rán Kamara wá láti wá pa Balaladeva. Ó ní kí ó pa láṣẹ kí àwọn pa Bahubali kó tó pa Balaladeva ọba torí pé ó ń jowú rẹ̀. Yèyé ọba Sivagami gba Bajaladeva gbọ́, bó tilẹ̀ jẹ́ pé ó mọ̀ pé ìgbésẹ̀ tí òun fẹ́ gbé yìí yóò jẹ́ kí àwọn ará ìlú Mahishmati túbọ̀ kó ẹ̀yìn sí wọn. Ó pa láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ pé kí wọ́n lọ pa Bahubali. Àmọ́ ọba Balaladeva dá lọ́wọ́ kọ́. Ó ní pé Katapa ni kí ó ṣe iṣẹ́ náà. Èyí bà Katapa lẹ́rù. Ó sọ fún yèyé ọba Balaladeva pé òun ò ní lè ṣe. Ó bẹ yèyé ọba pé kó dá àṣẹ ọba Balaladeva padà. Àmọ́ Sivagami bi Katapa pé ṣé inú rẹ̀ yóò dùn tí Bahubali bá pa Balaladeva ni? Katapa ní níwọ̀n ìgbà tí òun ti búra, òun ó máa tẹ̀lé gbogbo òfin ọba. Ó ní òun á jẹ́ iṣẹ́ tí ọba Balaladeva rán òun. Lẹ́yìn náà ni Katapa rán ẹnìkan lọ sọ fún Bahubali pé kó wá gba òun kalẹ̀ torí òun wà nínú ewu lọ́dọ̀ àwọn jàǹdùkú. Bahubali gba Katapa gbọ́. Ó sọ fún aya rẹ̀ Devasena pé òun ní láti lọ gba ọ̀rẹ́ òun sílẹ̀. Nígbà tí Bahubali yóò fi débẹ̀, ó gba Katapa kalẹ̀ kó tó jóná mọ́ òkú tí wọ́n so mọ́. Nígbà kan náà ni àwọn jàǹdùkú ta Bahubali lọ́fà. Bí àwọn méjèèjì ṣe ń jà pẹ̀lú àwọn jàǹdùkú yìí ni Katapa fi idà rẹ̀ gún Bahubali lẹ́yìn. Ìyàlẹ́nu ló jẹ́ fún Katapa pé Balaladeva náà dé sí ibi ìjà náà. Balaladeva túbọ̀ fi idà ọwọ́ rẹ̀ ṣá Bahubali tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Katapa mú ìròyìn ikú Bahubali tó Sivagami létí. Àsìkò náà ni Devasena wọnú ààfin wá pẹ̀lú ọmọ lọ́wọ́. Báyìí ni yèyé ọba Sivagami wólẹ̀ síwájú rẹ̀ tí sì ń tọrọ fún àforíjì àṣìṣe tí òun ṣe tó fa ikú Bahubali. Ẹ̀yìn náà ni Sivagami gba ọmọ ọwọ́ Devasena. Ó bọ́ sójúde ààfin. Ó mú ìròyìn ikú Bahubali tó àwọn ará ìlú létí. Lẹ́yìn náà ló gbé ọmọ náà sókè. Ó kéde ọmọ yìí gẹ́gẹ́ bí ọba tuntun. Bajaladeva, bàbá ọba Balaladeva, bínú sí èyí. Báyìí ló pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ pé kí wọ́n gbé yèyé ọba pẹ̀lú ọmọ náà. Àmọ́ Katapa ràn lọ́wọ́, ó jà pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ náà, èyí tó mú Sivagami sá kúrò níbẹ̀ pẹ̀lú ọmọ lọ́wọ́. Ó lọ bá Devasena, ó rọ̀ pé kí àwọn jọ sá lọ. Àmọ́ Devasena ní kí ó máa gbé ọmọ náà sá lọ torí ipò tí òun wà, òun ò lè sáré torí òun ṣe ìbímọ ni. Bí yèyé ọba ṣe ń gbé ọmọ náà sá lọ ni ọba Balaladeva ta lọ́fà láti ẹ̀yìn. Báyìí ni obìnrin náà jábọ́ sínú omi. Ẹ̀yìn náà ni ọba Balaladeva sé Devasena mọ́nú túbú. Ó tún pa láṣẹ kí àwọn ọmọ ogun Mahishmati lọ pa ìjọba Kuntala run. Lẹ́yìn ọdún 25, Shivudu ní ọmọ tí Sivagami gbé sáwọnú odò lọ́jọ́sí. Ọmọkùnrin náà ti gba ìyá rẹ̀ Devasena kalẹ̀ nínú ààfin Mahishmati. Lẹ́yìn tí Katapa parí ìtàn rẹ̀ ní gbogbo òye ohun tó ń ṣẹlẹ̀ ṣe yé Shivudu dáadáa pé òun gan-an ni ọba Mahishmati. Ẹ̀yìn ló pè fún ogun láti lọ bá Balaladeva jà. Shivudu kọ́ gbogbo àwọn aráàlú rẹ̀ bí wọ́n ṣe ń jagun. Bẹ́ẹ̀ ni ó tún parapọ̀ mọ́ àwọn ọmọ ogun Avantika láti ṣígun wọ Mahishmati. Ọba Balaladeva rí wọn látọ̀ọ̀kan. Ó rí Devasena tó mú orí ọmọ rẹ̀ Badrudu lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó rí Bahubali tí ń bọ̀ lẹ́yìn rẹ̀. Ìjàládeva bàbá ọba ṣòjòjò lẹ́yìn tó rí ohun ogun tí ń ṣí bọ̀ wá sí ọ̀dọ̀ wọn. Lẹ́yìn náà ni àwọn Shivudu ju orí Badrudu mọ́ gbàgede tí Balaladeva pẹ̀lú àwọn èèyàn rẹ̀ dúró lé. Bí ọba Balaladeva ṣe gbé orí náà lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó pa á láṣẹ kí àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun rẹ̀ ṣígun bá àwọn Shivudu. Katapa ló ṣíwájú ọmọ ogun Shivudu. Báyìí ni ogun náà bẹ̀rẹ̀ kíkankíkan. Gbogbo ọjọ́ kan dàbí ogun ọjọ́ 2. Òrí má délé wí, olúwa rẹ̀ orí nǹkan tó nira ni. Balaladeva gùn lé ohun ìjà alábẹ́ ìgbàlódé rẹ̀. Ó pa ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ló tún mú Devasena padà lọ sáàfin. Bí Shivudu ṣe ṣàkíyèsí pé Balaladeva ti tún mú ìyá rẹ̀, ó sátẹ̀lé lẹ́yìn, àmọ́ kó tó lè bá, àwọn ẹ̀ṣọ́ ààfin ti ká afárá tó lè gbà wọ ààfin náà sókè. Lẹ́yìn náà ni àwọn ọmọ ogun Balaladeva ta ọfà lu ọ̀gọ́gọ́ ibi tí Shivudu wà, àmọ́ àwọn èèyàn rẹ̀ fi ààbò onírin dáàbò bò ó. A ti lè lérò pé kò sí ọ̀nà àbáwọlé mọ́ ni. Àmọ́ àràmàǹdà ló jẹ́ bí Shivudu pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní fi igi ọ̀pẹ tí ara wọn wọnú ààfin náà láti ìta. Wọ́n kóra wọn mọ́ra ní ìsọ̀rí ìsọ̀rí pẹ̀lú ààbò onírin, bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ́ wọ ààfin. Shivudu àti àwọn ọmọ ogun rẹ̀ ń pa àwọn ọmọ ogun Mahishmati nísẹ̀ntẹ̀lé. Shivudu já okùn onírin tó gbé afárá náà ró, èyí fún àwọn ọmọ ogun rẹ̀ láàyè láti wọnú ààfin náà wá, tí àwọn náà sì ń jà pẹ̀lú àwọn ọmọ ogun Mahishmati. Shivudu gba ìyá rẹ̀ Devasena kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Èyí èyí ni Avantika dáná lé ètùtù tí Devasena ní láti gbé lọ sídìí òòṣà tí yóò fi ìdí ìjọba Shivudu múlẹ̀ ní Mahishmati. Bẹ́ẹ̀ ni Bahubali kojú ìjà sí Balaladeva. Ah, ọjọ́ tá à ń wí yìí ò fararọ rárá, àfi bí ìgbà tí erin méjì bá ń jà ní. Gbogbo ère tó ṣe ààfin lọ́ṣọ̀ọ́ ni wọ́n da orí wọn kolẹ̀. Bahubali àti Balaladeva nu ara wọn débi tó lápẹ̀rẹ̀. Kí Devasena má bàa dé ìdí òòṣà tí yóò gbé ètùtù ọwọ́ rẹ̀ lọ, Bijaladeva ní kí àwọn ẹ̀ṣọ́ já afárá tí obìnrin náà yóò gbà kọjá. Àmọ́ orí ère ọba Balaladeva tó ti wó kalẹ̀ ní obìnrin ìtúgùn nínú omi. Báyìí ló tún kọjá. Shivudu pẹ̀lú Balaladeva ṣì ń jà lọ títí ọwọ́ Shivudu fi ká Balaladeva. Ó fi okùn onírin tí Balaladeva fi so Devasena nà títí ọba náà fi ṣubú sí nínú èrún igi tí Devasena ń kó jọ láti ìgbà pípẹ́. Shivudu fi idà ọwọ́ rẹ̀ gún ẹsẹ̀ ọba náà mọ́lẹ̀ tí ò fi jẹ́ kí ó dìde. Ẹ̀yìn náà ni Devasena da iná tó gbé dání lé Balaladeva tí ọba náà sì jóná gúdúgúdú. Báyìí ni Shivudu gùn lé orí ìtẹ́ bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ọba ìjọba Mahishmati tuntun. Ní àyín ni ìtàn yìí parí sí.